Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Inú mi dùn láti ṣe ìbéèrè àti ìdáhùn yìí pẹ̀lú yín lónìí. Ṣùgbọ́n kò ń ṣèmi nìkan mo wà níbí lónìí o. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wo Pásítọ̀ Káyọ̀dé Adẹ́rìnwálé, ẹ̀gbọ́n mi ni wọ́n o, ẹ̀gbọ́n mi àtàtà ni wọ́n o. Nítorí náà, ó yá, ẹ tiẹ̀ ẹ bóyá ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ díẹ̀ nípa ara yín.
Orúkọ ẹ ṣeun olóòtú àti atọ́kùn mi kásìkò yìí, olùṣọ́àgùtàn Wọlé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ribiribi tí ẹ̀ ń ṣe pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ yìí. Gbogbo àgbáyé ni wọ́n ti ń wò ó, àwa náà à ń jẹ àǹfààní nínú ẹ̀ àjọ ẹ̀ káàkiri àgbáyé. Ẹ ṣé gan ni, Olúwa á tún máa ràn yín lọ́wọ́ sí i. Orúkọ mi ni Káyọ̀dé, olùṣọ́ àgùntàn Káyọ̀dé Adẹ́rìnwálé gẹ́gẹ́ bí a ṣe sọ. Mo jẹ́ olùṣọ́ àgùntàn ní ìjọ Àánú Ọlọ́run Onísọjí ní London, ní ìlú ọba.
Ìlú ọba làwọn, ìlú ọba làwọn wà o.
Ìlú ọbabìnrin tẹ́lẹ̀, ṣùgbọ́n nísinsìnyí ìlú ọbakùnrin ni.
Ó ti dọba
Ẹ ṣé gan ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní ṣókí, àwọn ìbéèrè méjì wà tí àwọn èèyàn fi ṣọwọ́ sí wa. Lára ogunlọ́gọ̀ àwọn ìbéèrè tí wọ́n fi máa ń ṣọwọ́ sí wa tí a bá ń ṣèkọ́ni, àwa mú méjì ń bẹ tí a fẹ́ kí olùṣọ́ àgùntàn kí wọ́n ràn á lọ́wọ́ láti fi ìdáhùn sí ìbéèrè yẹn. Ìbéèrè kínní, a bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tá à ń pè ní Olórí Bàsírá Ọ̀nàṣọlá. Wọ́n ní, "Adúpẹ́ sà bàbá, kí ni ìgbésẹ̀ tí ènìyàn máa ń gbé láti jẹ àǹfààní àánú Ọlọ́run?"
Ohun tí a gbọ́dọ̀ kọ́kọ́ wò ní ibẹ̀ yẹn ni wípé kí ni àánú Ọlọ́run gan jẹ mọ́? Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tí à ń pè ní àánú Ọlọ́run? Nínú tí a bá wo àánú Ọlọ́run nínú ìwé májẹ̀mú tuntun, ó ní í ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, èyí tí a gbà, tí a rí gbà nígbà tí a fi ayé wa fún Jésù Kristi, tí a gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa. Níwọ̀n ìgbà tí a bá ti jẹ́wọ́ rẹ̀, tí a gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa, a ti rí oore ọ̀fẹ́ gbà. Oore ọ̀fẹ́ yẹn, òun náà là ń pè ní àánú Olúwa. Tí ẹ bá sì rí oore ọ̀fẹ́ yẹn gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ ṣe jẹ́, wọ́n ń pè ní oore ọ̀fẹ́. Ìyẹn ni wípé ní tí a ò ṣiṣẹ́ fún, tó jẹ́ pé Olúwa ló fi fún wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run gangan ló fi fún wa. Bẹ́ẹ̀ náà ni àánú yìí. Àánú yìí, ìgbà tí a bá ti di àtúnbí, ìgbà náà la rí oore ọ̀fẹ́ gbà, la rí àánú Ọlọ́run gbà. Tí a bá wá tẹ̀síwájú nínú ìwé mímọ́, gẹ́gẹ́ bí ṣé ẹ lè bá wa kà ní Yorùbá?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ àwọn Àpọ́stélì. Tí a bá wo Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 20, tí a bá wo ẹsẹ̀ 32.
Ìyẹn ní ẹsẹ̀ 32. Orí 20, ẹsẹ̀ 32. Ẹ jẹ́ n kà láti bí. Ó ní, ǹjẹ́ nísinsìnyí ará, mo fi yín lé Ọlọ́run lọ́wọ́ àti ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ tí ó lè gbé yín dúró, tí ó sì lè fún yín ní ìní láàrin gbogbo àwọn tí a ti sọ di mímọ́.
So, nígbà tí ẹ̀rí báyẹn, wọ́n ní pé tí a bá ti gba ọ̀rọ̀ ẹ̀ tá ti di àtúnbí gẹ́gẹ́ bí tá a gba Jésù sínú ayé wa gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa, ohun tó kù tí a nílò láti ṣe ni pé ká máa dàgbà nínú ohun ẹ̀mí nípa kíka ọ̀rọ̀ Ọlọ́run, nípa àdúrà gbígbà, nípa kí a máa wà láàrin àwọn ènìyàn mímọ́ láti máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bá a ṣe ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, a ó máa dàgbà sí nínú ọgbọ́n, òye àti ìmọ̀ ti Kristi. Bẹ́ẹ̀ ni àánú Ọlọ́run yóò máa farahàn nínú ayé wa. Àánú yẹn ti wà láti ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n yóò bẹ̀rẹ̀ sí máa farahàn níwọ̀n ìgbà tí a bá ń dàgbà nínú ẹ̀mí.
Ìyẹn ni wípé pé èèyàn ò tí ì rí farahàn àánú Ọlọ́run, kò ń ṣe pé Ọlọ́run ò yọ́nú sí yàn.
No, no, no. Ìgbà tí a ti di onígbàgbọ́ yẹn láti rí àánú gbà. Tẹ́ bá wo Bíbélì gan tó tẹ̀síwájú nínú ẹ̀, tẹ́ bá lọ wo Pétérù kínní, tẹ́ bá lọ wo orí 2, pàápàá jùlọ tá bá wo ẹsẹ̀ 10, ó sọ pé àwa tí a kì í ṣe ènìyàn Ọlọ́run tẹ́lẹ̀, ó ní nísinsìnyí tá a ti fayé wa fún Jésù, tá a ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa olùgbàlà wa, ó ní kíni? Ó ní a ti di ènìyàn Ọlọ́run. Ó ní àwa tí a ò rí àánú gbà tẹ́lẹ̀, a ti rí àánú gbà. Ìyẹn ń sọ fún wa wípé níwọ̀n ìgbà tá a bá ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà, àánú yẹn ti wà. But àánú yẹn lè farasin, kí àánú yẹn kó lè di ohun tí ó ń fi
tó ń farahàn nínú ayé wa.
Nínú ayé wa, a nílò láti dàgbà nínú ẹ̀mí. Ẹ̀yin kà síwájú.
Ìwé yẹn ni ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 10.
Orí kejì ẹsẹ̀ 10.
Ó ní pé ẹ̀yin tí kìí ṣe ènìyàn nígbà kan rí, á ó lẹ́yìn tí ì ṣe ènìyàn.
Ènìyàn.
Sọ nǹkan máa ń gbàdúrà pé Ọlọ́run jẹ́ ń jẹ́ èèyàn, àbí?
Èèyàn.
Ó ní pé ẹ̀yin tí ì ṣe èèyàn tí ò já mọ́ nǹkan
ẹni tí ò bá tí ẹni tí ò bá tí ní Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀, ó ní Bíbélì kan tó sọ níbòmí, ó ní ó wà ní àwọn tí wọ́n fi ayé wọn, tí wọ́n fi ayé wọn fún ayé jíjẹ, ó ní wọ́n ti kú níwọ̀n ìgbà tí wọ́n wà láàyè.
Tí wọ́n wà láàyè.
So àwọn èyí sì ènìyàn. Ṣùgbọ́n nígbà tí a bá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa, ìgbà yẹn la di ènìyàn Ọlọ́run.
Níwájú Ọlọ́run. Ó ní ẹ̀yin tí kìí ṣe ènìyàn nígbà kan rí, ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin di ènìyàn Ọlọ́run. Ẹ̀yin tí kò rí àánú gbà rí, ṣùgbọ́n nísinsìnyí ẹ ti rí àánú gbà.
Àánú gbà.
Ṣé ẹ pé kò sọ pé ẹ ó rí Ó ní ẹ ti rí gbà.
Sọ pé rí gbà. So àwọn tí à ń pè ní tenses ní èdè òyìnbó, Ní lédè òyìnbó tí í ṣe oríṣiríṣi tenses yẹn ló wà.
Lédè Gẹ̀ẹ́sì yẹn.
Àwọn tenses kan wà tó ṣe pé ọ̀rọ̀ ọjọ́ iwájú, ọ̀rọ̀ sísìnyí, ọ̀rọ̀ àtijọ́. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ ọjọ́ iwájú. Ó sọ wípé ẹ̀yin tí ẹ ò rí gbà tẹ́lẹ̀, kò sọ pé ẹ ó rí gbà ní ọjọ́ iwájú, ó ní ẹ ti gbà nísinsìnyí.
Ẹ ti rí àánú gbà.
So tó o bá ti gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, o ti rí àánú gbà. Kí àánú yẹn kó wá lè máa farahàn. Jẹ́ ká tó fi eléyìí ṣe àpèjúwe. Ó dàbí àkàrà òyìnbó, bíi kéèkì tí wọ́n pèsè sílẹ̀ fún èèyàn, tí wọ́n sọ pé àkàrà òyìnbó yìí o, ti ẹni àwọn tí gbogbo yín ni. Àwọn kan mú síbí kékeré, wọ́n lọ fi bu àkàrà òyìnbó.
Àbí?
Bí mo bá síbí tó bá mú lọ àti abọ́ tó mú lọ ni ó jẹ́ òdiwọ̀n eléyìí tí ó Gbà tó rí gbà.
Tí ó rí gbà.
Tó bá mú síbí tó tóbi pẹ̀lú abọ́ tó tóbi, ó rí síbí, ó fi bu eléyìí tó pọ̀. Ìyẹn ò ní í ṣe pé àkàrà òyìnbó yẹn ti ẹni o, oní ń bẹ o, oní pẹ̀lú ẹ o, ṣùgbọ́n o lọ síbẹ̀ pẹ̀lú síbí kékeré. So bẹ́ẹ̀ ni dídàgbà nínú nǹkan tẹ̀mí ṣe rí. Ó ti jẹ́ tiẹ̀, tiẹ̀ ni, ṣùgbọ́n bó bá ṣe ń dàgbà nínú ẹ̀mí sí ló sì máa rí gbà sí.
Ṣé mọ̀ pé ara nǹkan kan tí ẹ ti bá mi sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ní wípé àti àánú àtoore ọ̀fẹ́ nǹkan kan náà ni. A sì mọ̀ wípé oore ọ̀fẹ́ eléyìí kì í dédé di ti èèyàn. Lóòótọ́ lóòótọ́, Ọlọ́run fẹ́ fi hàn fún gbogbo èèyàn, ṣùgbọ́n ó nípa táǹkó kó tó di pé oore ọ̀fẹ́ yẹn yóò farahàn nínú ayé wa.
Farahàn O gbọ́dọ̀ iṣẹ́ ẹ o ní ojúṣe láti ṣe. Ojúṣe ti ènìyàn láti ṣe ni pé Jésù ti kú fún gbogbo wa. Gbogbo èèyàn, Bíbélì gan sọ, ó ní ìdájọ́, ó ní gbogbo ènìyàn ni Jésù kú fún, ṣùgbọ́n àwọn tán bá gbà, àwọn ni ikú yẹn yóò jẹ́ yóò nípa Yóò nípa lórí wọn.
yóò nípa lórí wọn.
Bẹ́ẹ̀ náà ni àánú yìí, bí ikú Jésù náà ni pé Jésù kú fún wa, ó fún wa láàánú. Ṣùgbọ́n kó o tó lè rí àánú yẹn gbà, ó ní í ṣe o gba Jésù o fàyè rẹ̀ fún.
Ṣe rí inú ẹsẹ̀ Bíbélì tẹ́ tọ́ka sí, ẹsẹ̀ Bíbélì yẹn ṣe pàtàkì débi wípé bẹ́ẹ̀ ṣe ń tọ́ka sí yẹn, lèmi gan ń ṣàṣàrò lórí ẹ̀ wípé a jẹ́ wípé a gbọ́dọ̀ máa ronú, a gbọ́dọ̀ máa rí ara wa gẹ́gẹ́ bí ẹni tá à ń ṣàánú fún, bí ìyá pé èèyàn máa ń ṣètọrẹ àánú, ẹni tí wọ́n ń ṣètọrẹ àánú fún. Ó yẹ ká máa rí ara wa gẹ́gẹ́ bí ẹni tó ti rí àánú gbà, nítorí pé nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyẹn. Ó ní pé tá bá tiẹ̀ bi wa léèrè pé ta ni ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì ni ẹni tó ti rí àánú gbà.
Tó ti rí àánú Ọlọ́run gbà. So kí a gbọ́dọ̀ ní eléyìí tó ṣe pàtàkì, tó ṣe pàtàkì dáradára, ó ní pé ká má máa rí ohun tí Ọlọ́run ti ṣe gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run yóò ṣe. Ká má máa rí ohun tí Ọlọ́run ti fi fún wa gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run yóò fi fún wa. A gbọ́dọ̀ kọ́kọ́ ní òye yẹn wípé eléyìí ti jẹ́ tèmi. Nísinsìnyí, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú Bíbélì. Ẹ lọ sí Pétérù kejì.
Pétérù kejì.
Ẹ lọ sí orí kìíní, ẹ bá wa sí ẹsẹ̀ 3.
Ẹsẹ̀ 3. Ó ní bí agbára rẹ̀ bí Ọlọ́run ti fi fún wa ní ohun gbogbo tí í ṣe ti ìyè àti ti ìwà bí Ọlọ́run, nípa ìmọ̀ ẹni tí ó pè wá nípa ògo àti ọlá ńlá rẹ̀.
Ṣe rí Kò sọ pé tẹ bá tún kà, ẹ bá wa wo wájú.
Ó ní ẹni tí ó ti nípa bí agbára rẹ̀ Ọlọ́run ti fi fún wa.
Kì í ṣe pé yóò fi fún wa, ó ti fi fún wa. Àwọn kinní yẹn ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ìyẹn ni àwọn èèyàn fi máa ń ṣe àdúrà gbà náà, máa fi gba àdúrà tí ò ní pọn, tí ò sì ní tó dàbí ẹni pé kò ní agbára, Nítorí pé kò bá ìfẹ́ Ọlọ́run mu.
Tí ò bá Ọlọ́run mu, tí ò bá fẹ́ Ọlọ́run mu.
Nítorí pé a gbọ́dọ̀ mọ ohun tí Ọlọ́run ti ṣe yàtọ̀ sí ohun tí Ọlọ́run yóò ṣe. Oore ọ̀fẹ́ yìí tí í ṣe àánú Ọlọ́run yìí, Ọlọ́run ti fi fún wa.
Ẹ tiẹ̀ wò bá àwa èèyàn gan-an tá a jẹ́ èèyàn ẹlẹ́ran ara.
Tó bá yẹ pé ní ìsìn èèyàn ń retí pa ṣe nǹkan fóun, tá a sì ti ṣe nǹkan yẹn fẹ́ni yẹn, tẹ́ni yẹn wá tó wá ń sọ fún wa wo ìgbà yìí pé ká tún ṣe nǹkan yẹn, wípé ò tí ì ṣe nǹkan yẹn, ó sì ṣe lọ́jọ́ iwájú, àmọ́ wò pé àá ṣé o ò tiẹ̀ lè.
Aláṣejù ni ọ́, wípé wọ́n á dàbí abara amóore jẹ ẹ̀dá, bí ẹni tí ò móore.
bí aláìmoore.
Kí ló dẹ̀ fà á tí ò fi móore? Nítorí pé kò mọ̀ wípé wọ́n ti ṣe fún un. Ní mímọ̀ yìí, ó wá ní í ṣe pẹ̀lú ìmọ̀ yìí, ó ní í ṣe pẹ̀lú ká máa ṣe kíni, ká máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí a sì máa wà ní ìpéjọpọ̀ àwọn ènìyàn mímọ́ níbi tí a ó ti máa kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni ó jẹ́ kí a máa dàgbà nínú òye ọ̀rọ̀ Ọlọ́run, nínú ọgbọ́n Ọlọ́run àti nínú ohun gbogbo tí Ọlọ́run ti ṣe. Àdúrà wa gan yóò yàtọ̀ nígbà tá a bá ń ṣe eléyìí. A ní máa gbàdúrà pé kí Ọlọ́run ó ṣe ohun tí ó ti ṣe fún àmọ́ a lè jẹ́ alábàápín nínú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Hallelujah. Ìbéèrè kejì ní ṣókí tí wọ́n tún fi ṣọwọ́ sí wa ó ní pé a sọ pé ẹni tó ń béèrè ìbéèrè yìí, orúkọ rẹ̀ ní Adégbóyèga Victor Aládé. Wọ́n ní tí kì í bá ṣe nítorí pé a sunkún àsí Ọlọ́run lọ́rùn ni Ọlọ́run ṣe ń dáríjìn wá, kí ló dé tí Bíbélì fi sọ pé ẹbọ Ọlọ́run ni ìròbìnújẹ́ ọkàn àti ìrora àyà? Ẹ jọ̀wọ́, kí ni ìtumọ̀ rẹ̀?
A nílò láti máa sunkún sí Ọlọ́run ní ọrùn. Tí ẹ bá wo inú ìwé mímọ́, pàápàá jùlọ ní ìwé májẹ̀mú tuntun tí ó jẹ́ ìwé lẹ́tà tí a kọ sí onígbàgbọ́ tí òde òní, a ò lè rí ibi kankan tí ó jẹ́ pé ìgbà tí wọ́n bá tó sun ọkún sí Ọlọ́run lọ́rùn tí wọ́n tó rí omijé lójú wọn. Ọlọ́run òróró kì í ṣe òkúròrò ènìyàn.
Wípé owó ò tí ì sunkún dáadáa.
Tó bá ti sunkún dáadáa. Bíbélì gan sọ ó ní pé tí àwọn òbí wa tó bí wa tó jẹ́ pé wọ́n lè ní ìwà tí ó le díẹ̀ tí wọ́n bá sí ọmọ wọn, ó ní ọmọ báwo ni ọmọ ó ṣe béèrè ẹja tí òbí rẹ̀ ó lọ́ mọ̀ fún ní ejò?
tó jẹ́
Bíbélì ń jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run tó jẹ́ Ọlọ́run tó dá wa, tó dá àwọn òbí wa, tó fẹ́ràn wa, tó fẹ́ràn wa ju àwọn òbí wa lọ, mélòó mélòó, kò nílò tá bá tó ń sunkún, tá a bá tó fẹ́ gbára dílẹ̀ níwájú rẹ̀ kó tó dá wa lóhùn àdúrà wa, kó tó dá lóhùn ẹ̀bẹ̀ wa. Bíbélì kò fi ìdí èyí múlẹ̀. Tá a bá sì wo gbogbo àwọn adarí májẹ̀mú tuntun tí í ṣe àwọn àpọ́stélì wọn, kò sí kankan nínú wọn tó jẹ́ pé ìgbà tá a bá tó wá ń sun ẹkún sọ́lọ́run lọ́rùn nínú májẹ̀mú tuntun lọ́lọ́run tó dá wọn lóhùn àdúrà wọn. Kò ní í ṣe
Ǹjẹ́ a tiẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà, pàápàá jùlọ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, ni wọ́n ṣe àkọsílẹ̀ bí wọ́n ṣe wàásù ìrìn rere àti báwọn èèyàn ṣe tẹ́wọ́ gba ìrìn rere. Gbogbo ìgbà tí wọ́n tẹ́wọ́ gba ìrìn rere, wọ́n gbàgbọ́ ni. Bẹ́ẹ̀ sọ pé wọ́n gbàgbọ́, kò ń ṣe wípé bóyá wọ́n sunkún.
Wọ́n sunkún.
A wá sọ wípé téèyàn bá ti wá sunkún pọ́lọ́run ó wà kórìíra ẹkún yẹn nìyẹn, kí n ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Nítorí pé ẹlòmíín wà tó yẹ pé ẹkún yẹn, nǹkan tó túmọ̀ sí fún ẹlòmíín wà, ẹkún mìíràn tó yẹ pé ẹkún ayọ̀ ni, ẹlòmíín wà tó yẹ pé ẹkún mìíràn wà tó jẹ́ pé ó nítorí pé ẹ̀rí ọkàn tó ń jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kò ń ṣe pé ẹkún yẹn lọ́lọ́run wò mọ́ yẹn lára. Tọ́wọ́ pé ẹkún lọ́lọ́run wò mọ́ yẹn lára, àti wà nítorí tí Jésù wá kú.
A ti ẹ̀ jẹ́ pé gbogbo wa gbọ́dọ̀ sun ẹkún Ọlọ́run tó dá wa lóhùn àdúrà wa. A jẹ́ pé gbogbo wa a gbọ́dọ̀ máa sun ẹkún. A dẹ̀ rí nínú ayé òde òní, nígbé ayé àwọn onígbàgbọ́ pé a kì í gbé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní gbogbo kò sí, a kì í sun ẹkún kí Ọlọ́run tó dá wa lóhùn àdúrà.
Bẹ́ẹ̀ ni, nítorí pé nǹkan tí Bíbélì sọ nípa ìdáríjì òun ni pé ó pe Ọlọ́run ní olótìtọ́ àti olódodo. Nítorí náà ó jẹ́ olótìtọ́ àti olódodo sí ọ̀rọ̀ rẹ̀, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ òun ni wípé nínú Kristi ni ìdáríjì wa.
Ìdáríjì wa.
Nǹkan tó ó sì jẹ́ olótìtọ́ àti olódodo sí ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà kò ń ṣe ìgbà tá a bá tó sunkún ni Ọlọ́run ó tó dáríjì wá, nítorí Jésù Kristi, nítorí ìpèsè iṣẹ́ àṣeparí tí Jésù ti ṣe nípa ẹ̀jẹ̀ rẹ̀, nípa ikú àtàjíǹde rẹ̀, òun ni a fi ń gba
La fi ń rí ìdáríjì gbà, la sì fi ń di onígbàgbọ́, la sì fi ń dàgbà sí nínú ẹ̀.
Hallelujah, hallelujah. Mo mọ̀ wípé ẹ ti rí àwọn ẹ̀kọ́ kọ́ nínú àwọn ìdáhùn tí wọ́n ti fi sí àwọn ìbéèrè tí a béèrè. Tá a bá tún ní àwọn ìbéèrè mìíràn, a lè fi ṣọwọ́. Ó lè má ṣàwọn ni ó dáhùn o, ṣùgbọ́n bá bá ṣe ń fi àwọn ìbéèrè yẹn ṣọwọ́, bí Ọlọ́run bá ṣe ń ràn wá lọ́wọ́, bẹ́ẹ̀ náà ni a ó máa fi ìdáhùn sí àwọn ìbéèrè yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa. Àmín. Ẹ ṣé gan.
Ẹ ṣeun, olóòtú.